Nigeria is an expired nation since 2014. Gbogbo wa náà la tí wọ́n bá sọ wípé nǹkan ti expire, ó ti expire nìyẹn. Under legal implication, tí wọ́n bá sọ wípé the agreement has expired, agreement tó wà láàrin Yorùbá, Igbo, Hausa, ó ti expire láti 2014. Legal implication ni pé once an agreement has expired, you can't revive it. Ètò implicate ni wípé kò sẹ́nì kankan tó lè revive Nàìjíríà mọ́ nítorí pé ó ti expire. Tí under the law, ó tún sọ wípé it is no longer exist. That means Nigeria kò sí ní in existence mọ́, kò sí, Nigeria ò sí ní in existence mọ́ technically. Tá a bá tún wò ó, ó ti pé Nigeria expire, ó ti terminate gbogbo relationship, àbáṣepọ̀ tó wà láàrin Haúsá àti Yorùbá pẹ̀lú Igbo. Nígbà tí Nàìjíríà ti expire, ó ti terminate gbogbo relationship, àbáṣepọ̀ tó wà láàrin wa. That means Yorùbá need to exit. We don't need any referendum, we don't need any restructuring. Ọ̀rọ̀ wa kì í ṣe ọ̀rọ̀ restructuring là ń sọ. Tá a bá tún wo nǹkan míì ni wípé Nàìjíríà ò ní constitution. Constitution Nigeria is dead because it's an expired nation. Constitution ti dead. Go. A well-respected Chief Femi Falana, renowned lawyers, human rights activist lawyer, ó sọ wípé Nàìjíríà kò ní constitution, Nàìjíríà ò lófin. That means kò sí òfin kankan ní Nàìjíríà mọ́. Nigeria is no more in existence. So tá a bá dẹ̀ tún wò, decree 24 of 1999 ni wọ́n ń lò fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí òfin nítorí pé it was written and promulgated by only 40 people during the Abdulsalam Abubakar regime. So gbogbo nǹkan yìí ló fi mú pé a need referendum, a dẹ̀ need restructuring fún àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa exit, exit. Nítorí ìdí èyí ló yẹ kí àwọn ọmọ Yorùbá ká lọ sign òmìnira Yorùbá 2022.org. Ẹ jẹ́ ká Google rẹ̀, ká lọ sign rẹ̀, ká kọ orúkọ wa, phone number wa, orílẹ̀-èdè tá a bá wà, code ẹ̀, ọkùnrin la jẹ́ ni obìnrin ni, iye ọdún wa. State mẹ́jọ ló wà ńbẹ̀. So ẹ máa click state tó bá wá, so ẹ dẹ̀ click ẹ̀, ó tán nìyẹn. So à ń fill fọ́ọ̀mù yìí láti exit from Nigeria ni. So àwa Yorùbá a máa lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa ká lọ sign òmìnira 2022.org.